Gbogbo àwọn ètí wọn ń bọ̀ òrìṣà yìí, àwọn ọba yẹn wọn ní wọn kíní ni ò sí, wọn ò ronú jinlẹ̀ yìí, wọ́n bá ronú jinlẹ̀.
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people no be small thing. And I know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see what really dey happen for inside the video. My people.
Wàláì owó èmi owó tí mo bọ́lọ̀ ṣe wàláì
Gbogbo òwe, gbogbo òwe
bẹ́ẹ̀yàn bá sì fẹ́ bọ́, bẹ́ẹ̀yàn bá fẹ́ ṣòwò kọ́ bọ́lọ̀ sọ. Wọ́n wá bọ́ òòṣà ṣòwò, ibẹ̀ ni òòṣà ní kó gbéga o. Ọwọ́ bá bá Ṣàngó ṣòwò, Ṣàngó kó gbé ọ̀gá. Káwò bí ó sì gbé ọ̀gá. Ọba bóògùn ṣòwò, yáwó bóògùn ó sì gbé ọ̀gá. Wọ́n lọ́run ní máa ń gbé èèyàn ga tí ìjà èèyàn tàn mọ́. Àwọn ó sì dúró tí mọ́ takùtọ̀ lọ́run. Àyín takùtì ni o. I'm an unrepentant follower of God. One God. Kì í sọ Ọlọ́run 10 o, kì í sọ Ọlọ́run 40 o, kì í sọ Ọlọ́run 100. Ọlọ́run ọba kan ṣoṣo ní tí Yorùbá máa ń tẹ̀lé ni. Àwọn ò ní gbogbo àwọn ètí wọn ń bọ̀ òrìṣà yìí, àwọn ọba yẹn wọn ní wọn kíní ni ò sí, wọn ò ronú jinlẹ̀ yìí. Wọ́n bá ronú jinlẹ̀, wọ́n mọ̀ pé ìgbà wo ní Ṣàngó dé, ìgbà wo lògún dé. Àwọn ní ọmọ kéékèèké yẹn. Odùduwà gan ọ̀bọ òòṣà, Odùduwà Ògún gan ọ̀bọ òòṣà, Ṣàngó ọ̀bọ òòṣà. Níbo ẹ̀yin wá ti rí tẹ́ ẹ̀ ń bọ òòṣà? Èmi ò tiẹ̀ gbọ́ débi pé wọ́n á máa bọ ará Èkìtì. Èkìtì ní Ògún, Ọ̀rúnmìlà ọmọ Èkìtì. Ó ní í ṣe máa bọ Ọ̀rúnmìlà. Ọmọ Èkìtì ní Òkè Gẹ̀ẹ́tì ló ti wá.
Sọ̀rọ̀ nígbà kan ni ọba ni ó wá ń dá ọ̀rọ̀ sílẹ̀ táwọn èèyàn wá ń dá sí, tó ń dá wàhálà lẹ̀ láàrin ìlú, láàrin ilẹ̀ Yorùbá. Ọba ló wá ń dá wàhálà sílẹ̀. Kí ni mo wá fẹ́ sọ lórí fọ́nrán méjèèjì yìí? Mo fẹ́ kí ẹ gbọ́ ọ̀rọ̀ tí.
Are you looking for where to buy your Osha Prampa Gele and All Eyes on Me Gele and Omojomolo Tuban? No stress yourself. Contact Zainab Tuban. Now she dey do am by herself. This one no be say she go dey buy am from people. Now she dey do am by herself, my people. If una wan buy Osha Prampa Gele, Omojomolo Tuban, and All Eyes on Me Gele, contact Zainab Tuban. If you want na resell, you want sell am, you dey live for abroad and you want dey resell this tuban or auto gele, or you want use am for owambe, or you want just get am for house, just dey change style, no worry yourself again. Contact Zainab Tuban. She go sell am for you for wholesale price. Even if na Nigeria you dey stay, Zainab Tuban dey for Nigeria wey be say she dey do Osha Prampa Gele and All Eyes on Me Gele. Anyone wey you want for tuban o, abi na for hat o, all of them dey Zainab Tuban hand. Contact Zainab Tuban now and thanks me later.
Olúwo sọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wo fọ́nrán yìí tẹ́lẹ̀, mo fẹ́ kẹ́ tún gbọ́. Mo wá tún fẹ́ kẹ́ gbọ́ wáàsí tí àáfàá náà ṣe, nítorí wípé ìmọ̀ wọn jura wọn lọ. Ẹ̀kọ́, ìmọ̀, òye, àgbékalẹ̀ tàáfàá yìí ó ju tolúwo lọ, nítorí wípé gbogbo àwọn tí ò bá ti tẹ̀lé ìlànà bí àwọn ṣe ń ṣe wáàsí àbí ìlànà bí àwọn ṣe ń ṣàgbékalẹ̀ tí wọ́n fi ń dà lóru, ẹlẹ́bọ ni irú àáfàá bẹ́ẹ̀ náà. Àwa ò wá ní ìdáhùn sí ìbéèrè Olúwo, a ní èsì kankan fún ọ̀rọ̀ Olúwo, nítorí wípé Olúwo ti so àgbàdo mọ́dìí, ó ti di aláwàdà ẹdìyẹ. Olúwo ti di content creator, Olúwo ti di adẹ́rìn-pòṣónú, torí ó ń dẹ́rìn pòṣónú ni. Ìbéèrè kan làwa ní fún Olúwo wípé níbo ni Elédùmarè tó ti pe Olúwo pé kó wá rólé fóun? Ṣólúwo nìkan lọ́ba tó wà nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀dùmarè nìkan ń farahàn ni? Tẹ́lẹ̀dùmarè bá wá fẹ́ pe èèyàn nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàárọ̀ òjíire, kò kí ń ṣe Olúwo ló máa pè, nítorí wípé Elédùmarè ò mọ ohun tó ń jẹ́ Islam, Elédùmarè ò mọ ohun tó ń jẹ́ Mùsùlùmí. Allah ilẹ̀ Lárúbáwá, òun ló mọ Islam, ló mọ Mùsùlùmí. Kò sí nǹkan tó kọ Elédùmarè pẹ̀lú Islam débi wípé á wá rán Olúwo kó wá rólé fóun. Mo wá fẹ́ kó yé gbogbo ọmọ Yorùbá wípé Olúwo ò nímọ̀ kankan nípa Islam. Olúwo ò nímọ̀ kankan nípa Olódùmarè. Olúwo ò nímọ̀ kankan nípa orí àpèrè tó wà. Olúwo ò nímọ̀ kankan nípa Allah tí wọ́n sọ pé ó fáwọn ní Islam àbó gbé Quran kalẹ̀ fáwọn. Olúwo ò nímọ̀ kankan nípa ẹ̀. Bísínẹ́sì lásán lolúwo ń ṣe. Rádaràda rédèrèdè tólúwo wá ń ṣe yìí, ó fi ń ta àbùkù bá Islam ni. Ẹ má rò pé ó ń gbé Islam yín lárugẹ. Nítorí wípé tẹ́ ẹ bá gbọ́rọ̀ tí àáfàá yìí sọ, ẹ mọ̀ wípé gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ nípa, tí wọ́n ń ṣe jàgídíjàgan nípa ẹ̀sìn yìí, wọ́n fi ń bẹ̀sìn yìí jẹ́ ni. Ìbéèrè kan ni mo wá fẹ́ bi yín o, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe jàgídíjàgan, pàápàá Olúwo. Èèyàn mélòó ló ti tara Olúwo gba Islam? Èèyàn mélòó ló ń ṣẹbọ tẹ́lẹ̀ tí ò wá padà ṣẹbọ mọ́? Mo fẹ́ kẹ́ni náà jáde síta. Ẹni tó ti ń ṣẹbọ tẹ́lẹ̀, ẹni tí ó ń ṣe Kìrìsìtẹ́nì tẹ́lẹ̀ tí ò wá ṣe Kìrìsìtẹ́nì mọ́ tó wá di Mùsùlùmí látara Olúwo, mo fẹ́ kó jáde, àbí látara ẹ̀yin tẹ́ ń ṣe jàgídíjàgan. Olúwo wá ń da agbára gẹ̀rẹ̀yẹ̀ kiri, ó ń ṣe wáàsí, ó ń polongo Ọlọ́run. Níbo lọlọ́run ti polúwo pé kó máa polongo òun? Níbo ni Elédùmarè ti polúwo pé kó máa polongo òun? Nígbà tí Olúwo ń sọ wípé òun ń ṣàrólé fún Olódùmarè, níbo ni Elédùmarè ti pe Olúwo pé kó máa ṣàrólé òun? Àwọn wo ni wọ́n ṣe àrólé Olódùmarè níwòó lánàá tó fẹ́ fi wọ́n ṣe àpèjúwe, tó fi jẹ́ wípé ọ̀rọ̀ tó lè dà lúrú, tó lè dá wàhálà sílẹ̀ lolúwo máa máa sọ? Mo fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ wáàsí tí àáfàá yìí ṣe àti wáàsí tí Olúwo ń ṣe tó fi ń taná ranra ẹ̀ nídìí. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ Olúwo sílẹ̀ ná, ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ Olúwo, kò tó wọn aládàá bẹ́. Ẹ jẹ́ ká padà sórí ọ̀rọ̀ tí àáfàá yìí ń ṣe àti àlàyé tí àáfàá yìí gbìyànjú láti ṣe, láti ṣàlàyé fún àwọn àáfàá ẹgbẹ́ wọn àti irú àwọn Olúwo tí wọ́n ń fi ọ̀rọ̀ Ọlọ́run Allah tí wọ́n fi ń dà lúrú gẹ́gẹ́ bí wáàsí tí wọ́n ń ṣe. Àmọ́ nínú àwọn àṣìṣe tí àáfàá yìí náà ń ṣe, òun ni pé ó ń pe àwọn kan ní abọgibọ̀pẹ̀. Àwọn wo ni abọgibọ̀pẹ̀ nílẹ̀ Yorùbá? Gbogbo ìtàn tí ẹ̀ ń sọ tẹ́ ń kà nínú Kùránì, níbo ló ti jọ ìtàn ilẹ̀ Yorùbá? Ìbéèrè tí mo fẹ́ bi àáfàá yìí àti Olúwo àti àwọn alákatakítí tí wọ́n ń dá wàhálà ẹ̀sìn sílẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire, pàápàá ní Nàìjíríà. Ẹ fẹ́ kó yé gbogbo wa pé gbogbo àgbáyé ni Mùsùlùmí ti ń dá wàhálà ẹ̀sìn sílẹ̀. Ìbéèrè tí mo fẹ́ wá bi àwọn àáfàá yìí ni wípé òrìṣà wo ló pera ẹ̀ lọ́lọ́run nílẹ̀ káàárọ̀ òjíire? Òrìṣà wo ló pera ẹ̀ lọ́lọ́run ní gbogbo àgbáyé? Òrìṣà wo ni wọ́n ń pè ní Ọlọ́run? Kò sóòṣà tí wọ́n ń pè ní Ọlọ́run ní gbogbo àgbáyé. Kò sóòṣà kan tó pera ẹ̀ ní Ọlọ́run. Ọlọ́run Olódùmarè ni a ti ń sìn kí Ìsìlámù tó délẹ̀ Yorùbá. Ọlọ́run Olódùmarè la ti ń ké pè, làwọn bàbá wa ti ń ké pè kí ẹ̀sìn Ìsìlámù tó dé. Kí ló dé tó jẹ́ wípé Ìsìlámù ò wá jẹ́ kí gbogbo ayé sinmi? Kí ló dé tí Ìsìlámù ò jẹ́ kí gbogbo ayé fi ẹ̀dọ̀ sórí òróǹro? Kí ló dé tó jẹ́ wípé ìmukúmu àwọn ọ̀dọ́ àáfàá àsìkò yìí ti pọ̀ jù, tó fi jẹ́ wípé wàhálà ni wọ́n wá ń dálẹ̀ ní gbogbo ìgbà nílẹ̀ Yorùbá? Báwo làwọn bàbá àná ṣe ṣe tí wọ́n fi rí ṣe? Báwo ni àwọn bàbá àná ṣe ṣe tí wọ́n fi rí ṣe? Báwo ni àwọn bàbá àná ṣe fètò náà sílẹ̀ tó jẹ́ wípé gbogbo ẹ̀yin ọ̀dọ́ àáfàá bí àwọn Olúwo yìí ṣe wá ń dàlúrú lásìkò yìí? Irú Ọlọ́run tẹ wá ń júwe fún wa yìí, àbí irú Allah tẹ́ ń júwe fún wa yìí, ọ̀lẹ ni, alápámáṣiṣẹ́ ni. Nítorí wípé tó bá jẹ́ wípé Allah yín ní agbára, ó yẹ kó yí ọkàn àwọn tí wọ́n ń ṣẹbọ padà. Tó bá jẹ́ pé lóòótọ́ ni Ọlọ́run Allah tẹ́ ń sọ ó ń bẹ lóòótọ́. Tó bá jẹ́ pé Ọlọ́run Allah tẹ́ ń sọ pé ó ń bẹ, ó ń bẹ lóòótọ́, ó yẹ kó yí ọkàn àwọn padà kí wọ́n máa ṣe ẹ̀sìn tẹ́yin ń sọ. Látijọ́ táwọn bàbá yín ti wá ń pariwo kọ́lọ́run paná adẹ́bọrẹ́, níjọ́ wo wá ni ẹbọ náà ti wá parẹ́ nílẹ̀ Nàìjíríà àbí káàkiri gbogbo àgbáyé? Níṣe ló ń gbòòrò sí i. Bí Ìsìlámù bẹ́ẹ̀ ṣe rí pé Ìsìlámù ń gbòòrò sí i, bẹ́ẹ̀ náà ni ìṣẹ̀ṣe ẹ̀sìn àbáláyé náà ń gbòòrò sí i lójoojúmọ́. Jẹ́ kí gbogbo wa farabalẹ̀ ká gbọ́ ohun tí àáfàá yìí sọ, nítorí pé làákàyè kọ̀ọ̀kan ó sì wà nínú ọ̀rọ̀ tí àáfàá yìí sọ. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ Olúwo sílẹ̀ ná. Ẹ pàdé mi ní apá kejì fídíò tí mò ń bá lọ yìí. Ẹ bá mi like, ẹ bá mi share. Gbogbo ẹ̀yin tí ẹ bá jẹ́ ọlọ́gbọ́n onímọ̀ ènìyàn tẹ́ ń tẹ̀lé wa.
Oye, mo ti sọ fún yín, òní o gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa, o gbọ́dọ̀ tako òòṣà, òòṣà bíbọ, bíbọ òrìṣà, o gbọ́dọ̀ tako. Ìyẹn ló fi jẹ́ a soldier Of God Almighty.
Ìyá ìyẹn ni pé wà àrídí anil mushrikina, fi àwọn òṣè bọ́ọ̀lẹ̀, má bá wọn ṣẹ̀sìn wọn. Àwọn abọ́gibọ̀pẹ̀ pa wọ́n tì, má bá wọn ṣẹ̀sìn wọn, kó o sì fi wọ́n lẹ̀ jẹ́ ṣẹ̀sìn wọn. Ó ní la a'budu ma ta'buduna wala antum a'biduna ma a'bud. Kò sì sí gbẹ̀yìn náà wà máa bá mi sin ọba tèmi náà ń sìn. Ó wá parí ẹ̀ pé lakum dinukum waliya dini, lakum dinukum, ẹ̀yin ẹ máa ṣẹ̀sìn yín, waliya dini, èmi náà máa ṣẹ̀sìn tèmi. Hadha amru min Allah subhanahu wa ta'ala bil uriyati ad-diniya. Àṣẹ ni látọ̀dọ̀ Ọlọ́run tó pa ànábì léyìí tá à ń pè ní freedom of religion. Freedom of religion. Ànábì sallallahu alayhi wa sallam lọ́lọ́run kọ́ ní kókó tẹnu ẹ̀ jáde látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ fi wọ́n lẹ̀. Ọlọ́run wá ń bá ànábì náà wí pé lakum dinukum waliyadin, ẹ máa ṣẹ̀sìn yín, kémi náà máa ṣẹ̀sìn mi. Léyìí tó ń fi hàn pé àìmọ̀kan ni kó o máa dúró lórí pé o ò ní jẹ́ kẹ́ni tí ń bọ́gí bọ̀ pẹ́ ṣẹ̀sìn rẹ̀. Orí ibú sì ní fóun náà kó lóun ò ní jẹ́ kí ìwọ náà ṣẹ̀sìn rẹ̀, torí pé orí ibú ó di méjìlá rẹ̀. Orí ibú pé ó yapa Ọlọ́run, ó mọ́ Ọlọ́run lọ́ta, ó rógún fún, yóò tún wá sórí ibú pé òun tún wá ń dí ẹni tó fẹ́ ṣe tọlọ́run ọba lọ́wọ́. Àmọ́ àìmọ̀kan ní ń dàwọ́ láàmú àti àìgbàfọ́lọ́hun, àìtẹ̀láṣẹ Ọlọ́run, torí pọ́ bá mi ní èyí tó gbọ́dọ̀ ṣe ni pé má bá wọn ṣe, má jẹ́ kẹ́sìn ó dàpọ̀ tẹ́jọ́ wa máa ṣẹ̀sìn pọ̀ tí wàá máa dàbùkù. Ọlọ́ni lakumu dinukum waliya dini, ẹ máa ṣẹ̀sìn kémi náà máa ṣe tèmi. Freedom of religion, Islam ló mú wá. Tó bá wáyà tí mo wá ń kà nínú Suratul An'am, Ọlọ́ni ittabi' ma uhiya ilayka min rabbika, máa tẹ̀lé tí wọ́n fi ránṣẹ́ sí ọ látọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ̀. Tó sì ń sọ fáwọn ọmọlẹ́yìn rẹ̀ wípé ittabi'u ma unsila ilaykum min rabbikum, ẹ̀yin náà máa tẹ̀lé tí wọ́n sọ kalẹ̀ fún yín látọ̀dọ̀ Ọlọ́run ọba yín o, la tattabi'u min dunihi awliya. Lẹ́yìn ọba yẹn, lẹ́yìn àṣẹ tó bá pa yẹn, ẹ̀ tún lè tẹ̀lé lómi. Lẹ́ni àwa mùsùlùmí tá a fẹ́ pe àwọn èèyàn lábọ́gibọ̀pẹ̀, àwa gan àyàtọ̀ sábọ́gibọ̀pẹ̀ níbi ìgbàgbọ́, torí ńgbà tí ìgbàgbọ́ rẹ tó bá dúró lórí al-Imam al-Bukhari, al-Imam al-Muslim, al-Imam Muslim, tó gbà pé Umar la yaktahani, àwọn méjèèjì wọn lè ṣàṣìṣe, tọ́lọ́hun fúnra rẹ̀ tó ti já sí pé òun nìkan ni ò lè ṣàṣìṣe, látara pé la yadillu rabbi wala yansa, ọba mi ọ̀rọ̀ kì í sọnù mọ́ lọ́wọ́, wala yansa kì í sì gbàgbé. Ìyẹn túmọ̀ sí pé Ọlọ́run kì í ṣe mistake, kì í gbàgbé. Àwọn ànábì Ọlọ́run bọ́ ti gbọ́nú tó, tánilá káyè tó, tí wọ́n lóye tó, Ọlọ́run dá wọn lẹ́ni tí wọ́n mọ̀ ṣàṣìṣe, tọ́ba mi sì ń bá wọn wí, tó ń correct wọn, tó ń tún wọn ṣe. Àṣìṣe lànàbì ṣe ló bí àbáṣà wátàwàlá. Àṣìṣe lànàbì ṣe nígbà Ọlọ́run pa á láṣẹ tó ń di pé ma kana ala nabiyyi min harajin fima qada Allahu la sunnatallah.
My people, na the video na una new watch finish, so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.